Tó ní nǹkan tí mò ń wá, àtẹni tó ń wá nǹkan tí mo gbé dání. Yẹ́yẹ́yẹ́yẹ́, gbé wá pàdé ra wa, kàdẹ̀ ṣe ra wa lóore. Ẹni tó ní nǹkan tí mò ń wá, ẹni tó ní nǹkan tí mò ń wá, pẹ̀lẹ́ ẹni tó ń wá nǹkan tí mo gbé dání, jẹ́ ká pàdé ra wa, ká dẹ̀ ṣe ra wa lóore. Ẹni tó ń wá nǹkan tí mo gbé dání. Lórúkọ Jésù, lọ pàdé olóore. Àdúrà rẹ̀ dẹ̀ ti gbà. Lọ lésì ayọ̀, lọ ní testimony, ọ̀rọ̀ rẹ̀ dayọ̀, lọ ní ẹ̀rí, ògo rẹ̀ jáde, ògo rẹ̀ tàn, lọ làlùyọ. A ò ní dá ọ dúró ní orí àkàbà ìgbéga, ò ṣe é dá dúró lórúkọ Jésù. Ìwọ náà máa bá mi share program yìí, máa bá mi share tí ẹ share, bó tiẹ̀ jẹ́ ẹ̀mejì, bó jẹ́ ẹ̀kan, share, share. God will bless you. Lórúkọ Jésù, lọ bá ojú rere àti àánú Ọlọ́run pàdé. Ògo rẹ kó fọhùn, ògo rẹ ò ní sọ̀rọ̀ ní sàárè. Lóṣù yìí, àní gbé ẹ sí lójijì. Lóṣù yìí, ò ní gbé ọmọ sí. Lórúkọ Jésù, ò ní gbé aya sí. Lórúkọ Jésù, ò ní gbé ọkọ sí. Ò mà ní sọkún. Bàtà ìbànújẹ́, a ò ní bọ́ sẹ́nu ọ̀nà rẹ. Orí rẹ ò ní gbàbọ̀dẹ̀, ìṣẹ̀dá rẹ ò ní gbàbọ̀dẹ̀. Power must change. Àdìde fọ́ rere lélẹ́yìí. Agbára ńlá Ọlọ́run o, lórúkọ Jésù, kó yí ọwọ́ burúkú dànù nínú ayé ẹ. Lórúkọ Jésù, lọ ní ẹ̀rí. Ó dẹ̀ ti dáa fún ọ o ti rí ògolo, àṣẹ ti gùn, kò dẹ̀ yípo padà. Bẹ́ẹ̀ lórí, bẹ́ẹ̀ ni wòlíì rẹ̀ sọ. Jésù Olúwa. Àmì mẹ́ta tó ní ìtumọ̀: àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ó yá, hallelujah o! Hallelujah, hallelujah, hallelujah! Ògo fún Elédùmarè. Ó fẹ́ kájọ gbàdúrà lórí nǹkan kan àbí nǹkan kan rú ẹ lójú tó fẹ́ béèrè, o ti mọ nọ́mbà tó máa ẹ message mi sí. Pè mí sí 08119466225. Lórúkọ Jésù, lọ ní ẹ̀rí, ọ̀rọ̀ rẹ dayọ̀. Lórúkọ Jésù, ó lọ rí ògolo. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀, àṣẹ ti Jésù Olúwa wa. See you tomorrow. God bless you. Mẹ́ta lèmi àti ẹ máa gbà ó. Mo fẹ́ kó gbàdúrà yìí dáadáa. Gba àdúrà tó ní ìtumọ̀ ni. Mo fẹ́ kó gbàdúrà dáadáa. Ibi tí àánú ti yẹ̀ lórí ayé mi, ibi tí mo ti kọsẹ̀ tí àánú ti wá yẹ̀, ayérayé dìde, fọwọ́ agbára àánú ńlá ó rà fi dá sí ọ̀rọ̀ mi. Hey! Ibi tí mo ti tasẹ̀ àgẹ̀rẹ̀, ẹlòmíì àṣìṣe òun ló jẹ́ kí àánú kúrò lórí ẹ̀. Ẹlòmíì ọ̀rọ̀ tí ò yẹ kó sọ ló lọ dá sí. Ẹlòmíì ohun tí ò yẹ kó sọ ló sọ tí àánú fi ká kúrò lórí ẹ̀. Ó máa porúkọ Jésù, porúkọ Jésù lẹ́ẹ̀kan. Ẹ̀mí mímọ́ o, ibi tí mo ti tasẹ̀ àgẹ̀rẹ̀ tí àánú ṣe bẹ́ẹ̀ ni pé kò fẹ́ dá sí ọ̀rọ̀ mi mọ́, ayérayé gbà mí, yọ̀ǹda àánú tó ju àánú ti tẹ́lẹ̀ lọ. Olúwa fi gbà mí. Ó yóò dúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, àṣẹ̀dá wẹ̀dá Ọlọ́run tó ní mí o, ibi tí mo ti ta sí àgẹ̀rẹ̀ tí àánú ṣe bẹ́ẹ̀ ni pé òun ò ní sọ̀rọ̀ fún mi mọ́, Olúwa ṣàánú mi lónìí. Olúwa fàánú ńlá gbà mí. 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 Jésù Olúwa wa, àmín. Tú àdúrà yẹn gbà. Olúwa jọ̀ọ́ dìde nínú àánú rẹ̀. Olúwa fà mí jáde, fọwọ́ àánú gbé mi dìde. Olúwa fi ọwọ́ àánú gbé mi dìde. Eba karibo sende tariba kata. Olúwa fọwọ́ àánú gbé mi dìde. Olúwa fi ọwọ́ àánú gbé mi dìde. Olúwa fọwọ́ àánú. Mo ti pẹ́ tó nísàlẹ̀. Mo ti pẹ́ tó. Àyà, it's enough, enough is enough now. Mo ti pẹ́ tó ní ìsàlẹ̀. Ayérayé fọwọ́ àánú gbé mi dìde. Ó yọ sọ́ọ́dọ̀dúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, ayérayé Ọlọ́run òdodo, mo ti pẹ́ tó ní ìsàlẹ̀. Ayérayé fàánú gbé mi dìde, fàánú gbé mi dìde, fi àánú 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 gbé mi dìde. Àánú ni kò fi gbé mi dìde. Ayérayé fi gbé mi dìde, fi àánú gbé mi dìde, fi àánú gbé mi dìde. Jésù Olúwa wa, àmín. Jésù Olúwa wa, àmín. A máa gbàdúrà yẹn lẹ́ẹ̀kan ṣiṣẹ́. Àdúrà ẹyọ kan la ṣì ń gbà, mẹ́ta ẹlẹ́ẹ̀kẹta tá a máa tún gbà rèé. Pariwo orúkọ Jésù bí àrá níbi tó wà. Pariwo orúkọ Jésù bí àrá níbi tó wà. Ibi tí àṣìṣe mi tó ti tì mí sí, Olúwa fi àánú gbé mi dìde ń bẹ̀.
Ibi tí àṣìṣe mi, my error, where my error I have that have that have where my error has pushed me down, tí ò jẹ́ kí n rí àánú gbà, ibi tí àṣìṣe mi ti tì mí dànù, tí ò jẹ́ kí n lè gba àánú, Olúwa, fàánú gbé mi dìde lónìí. Ayérayé, fàánú gbé mi dìde. Ìwọ tó lè gbàdúrà, ó yá, gbà á. Orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, ibi tí àánú ti tì mí dànù, ibi tí àánú ti gbé mi ṣubú, ibi tí ẹ̀ṣẹ̀ mi, sorry, ibi tí ẹ̀ṣẹ̀ mi ti gbé mi ṣubú, tí àṣìṣe mi tó ti gbé mi ṣubú, Olúwa, fi àánú gbé mi dìde, fi àánú gbé mi dìde. Ibi tí àṣìṣe mi ti gbé mi ṣubú, Olúwa, fi àánú gbé mi dìde, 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 fi àánú gbé mi dìde. Ibi tí àṣìṣe mi, where my error has pushed me down, let your mercy, let it raise me up in the name of Jesus. Let your mercy raise me up. Let it raise me up. Let it raise me up in the name of Jesus. Ó ti rí bẹ́ẹ̀, àṣẹ ti gò. Jésù Olúwa wa, àmín. Mo wí gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Elédùmarè, ibi tí àṣìṣe rẹ tó ti gbé ẹ ṣubú, èyí tó ti rí ẹ ní fàṣẹ, tó ti ń rákòrò, lórúkọ Jésù, àánú gbé ẹ dìde. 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 Ṣàmín tó ní ìtumọ̀. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹlẹ́ẹ̀kejì, ayérayé o, wá porúkọ. Ah, hallelujah, Jésù. Ẹ amúmi kábíyèsí. Thank you, Jesus. Thank you, Jesus. Amúmi rí arákùnrin kan tó ń wò mí lọ́wọ́lọ́wọ́. Amúmi rí arákùnrin kan tó ń wò mí lọ́wọ́lọ́wọ́. Èmi ní kí n sọ fún ẹ pé ibi tá a ti já ọbọ yẹn, ibi tá a ti já ọbọ yẹn, pé amọ́niṣe níní o, ẹni tó súnmọ́ ẹ ló ṣiṣẹ́ yẹn, ṣùgbọ́n ó lóun Ọlọ́run, ó lóun máa gbé ẹ dìde lẹ́ẹ̀kan sí. You have one more grace. Ó lóun máa gbé ẹ dìde, òun máa gbé ẹ dìde lẹ́ẹ̀kan sí in a way that you never expected. Òun máa gbé ẹ dìde lẹ́ẹ̀kan sí. Òun máa gbé ẹ dìde lẹ́ẹ̀kan sí. Hey, thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Ó lóun máa gbé ẹ dìde lẹ́ẹ̀kan sí. Jẹ́ àgbàdúrà ẹlẹ́ẹ̀kejì. Louder, say, "I need mercy." Àánú ló máa ń báyàn rìn o. Tí àánú bá ti bẹ́ẹ̀ rìn, mọ rírì Ọlọ́run yẹn. Because bàbá yẹn, bàbá dáadáa ni. Me, I know, I have the confidence and I know this God, that this God, he never failed. He will never fail. It does not matter your situation, your challenges, what you are going through. God will never fail. It may delay. It may not come the way you are expecting, but when it will come, it will be at a time tó máa jẹ́ tó máa fi ògo fún Ọlọ́run ni. I am telling you, I am telling you, I am telling you. Ìgbà tó bá máa wá fún I was crying for car. I was telling God, "I need a vehicle." Ọlọ́run ní ìgbà tó máa ṣe, Ọlọ́run á mú mi wò pé gbogbo àwọn nǹkan tí mo ti ṣe sẹ́yìn, ṣé o lérò bóyá mo lè ṣe? Mo ní mi lérò ẹ̀, Daddy. Ó ní, "So I will do it when the time comes," tí gbogbo tí ògo Ọlọ́run máa fi ara hàn. So that is God for you. I am telling you, your situation, your challenges does not change God. God, He is God and He will be always God. He will always be God. It doesn't change your situation, does not change the name of God. He is God. It's not human that disappoints. Ènìyàn ló máa gbára lé tó máa já ẹ kulẹ̀. Ènìyàn ló máa gbọ́kànlé tára ẹ balẹ̀. Ènìyàn ló máa wo àṣìṣe ẹ. Ọlọ́run tó bá wo àṣìṣe, á pè ẹ́, á ní má ṣe nǹkan bá á correct ẹ, á dẹ̀ tún ṣe kíni, á tún fi àánú fún ọ. Ènìyàn ló máa ń promise tí ò kì í fulfill dẹ̀. Ọlọ́run ò kì í ṣe ìlérí kó má mú ṣẹ. Tó bá ní májẹ̀mú kan tí ò ní jẹ́ kó mú ìlérí ayọ̀ ṣẹ nínú ayé ẹ, tó bá ní ẹ̀ṣẹ̀ kan, àfọwọ́fà lè fà á, ẹ̀ṣẹ̀ lè fà á kí ìlérí má tètè ṣẹ. Ó máa ṣẹ o, ó wá lè lọ ṣẹ lára ọmọ àbí lára kiri, ṣùgbọ́n ìlérí tí Ọlọ́run bá ọ dá, agbára tí ó ní pé kò ní ṣẹ, tó o bá lè ṣàmín lórúkọ Jésù, iná Ọlọ́run kó jó wọn dànù. Let me tell you, God is a faithful God. Is a faithful God. It does not matter. Look at when he brought the children of Israel and when he brought them from the land of Egypt, and he told them, When he brought them out of the land of Egypt, he told them that I will take you to your promised land. 40 days ló sọ fún wọn, ṣùgbọ́n nítorí ẹ̀ṣẹ̀, nítorí pé wọ́n kọ Ọlọ́run sílẹ̀ nígbà tó tó ní tó tó àsìkò kan, nítorí pé wọ́n wò ó pé Ọlọ́run àwọn lè ṣe é, ọgbọ́n orí wọn lè ṣe é, wọ́n dẹ̀ pa Ọlọ́run tì, wọ́n wá lọ dá Ọlọ́run tì wọn. Òun Ọlọ́run ṣe sọ ìrìn àjò ọjọ́ 40 days di 40 years. Ṣùgbọ́n ìlérí pàpà ṣẹ o, ìlérí ó pàpà ṣẹ, because he's a covenant keeping God. He's a God that keeps his covenant. He will never fail. Come what you, come what may, he will never fail because he is God. Me, I know, I can testify. I'm telling you, àwọn nǹkan tí mo ti ń sọ yẹn, àwọn ìrírí tí díẹ̀díẹ̀ tí mo là kọjá, òun ni mo ń sọ nínú orin yẹn, òun ni mo ń sọ nínú orin yẹn. Mo mọ rírì rẹ, èmi mọ rírì yín o, adániwáyé, èmi mọ rírì rẹ, Ọlọ́run tó ń fàánú bá mi rìnrìn àjò. We are going to pray. Àánú la máa tọrọ lórí Power Must Change and tòní. Àánú la máa tọrọ, àánú la máa tọrọ. Ìwọ tó o ti ṣetán láti rí àánú gbà, that you know and you know and you are ready and you believe, say, "I receive my mercy now. The mercy that will take me higher," say, "I receive it now in the name of Jesus." Jẹ́ ká jọ ka ẹsẹ̀ Bíbélì yìí. Tó o bá wà ní, tó bá gbé Bíbélì rẹ dání, ka Psalm 118, Psalm 118. Oh, give thanks unto the Lord, for he is good, for he is good, because his mercy endureth forever. For his mercy endureth forever. Jẹ́ a ka ẹsẹ̀ kejì. Let Israel now say that his mercy endureth forever. Jẹ́ n kà á ní Yorùbá. Ah, ṣé mo mọ Yorùbá yẹn kà dáadáa? A máa gbìyànjú. Ẹ fi ọpẹ́ fún Ọlọ́run nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ ó ṣe kíni, ó dúró láéláé, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ẹsẹ̀ kejì ní jẹ́ kí Ísírẹ́lì kí ó wí nísinsìnyí pé, hey, àánú rẹ̀ dúró láéláé. Ìwọ náà sọ bẹ́ẹ̀, ìwọ ló ń bá bí, ìwọ ní Ísírẹ́lì, sọ wípé àánú rẹ̀ ṣe kíni, ó dúró láéláé. Ẹsẹ̀ kẹta, ó sọ pé jẹ́ kí ará ilé Árónì kí ó wí nísinsìnyí pé àánú rẹ̀ dúró láéláé. Number four, jẹ́ kí àwọn tí ó bẹ̀rù, jẹ́ kí àwọn tí ó bẹ̀rù Olúwa kí ó wí pé àánú rẹ̀ dúró láéláé. Your mercy never fail. Your mercy is sweet me oh. Your mercy never fail. I dey enjoy your mercy oh. Your mercy never fail. Your mercy never fail. Your mercy dey sweet me oh, Baba oh. Hey, Baba oh. Hey, your mercy never fail. Hey, hey, your mercy will never fail you. I dey enjoy your mercy oh, Daddy. Your mercy never fail. Àánú tó mú mi jáde nínú kànga ayé. Àánú tó fà mí yọ kí.